Ògo ni fún Olúwa ní òkè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látòrí ìtẹ́ ìgúnwà nínú àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́sítélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 4 oṣù kẹrin ọdún 2023. A fẹ́ kó di mímọ̀ wípé àmọ́mọ̀ dá àwọn fídíò wọ̀nyí dúró ni. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Amẹ́ríkà, àwọn àjòjì tí wọ́n ń fẹ́ láti bà ọrọ̀ ajé Amẹ́ríkà jẹ́. Báyìí ni Olúwa wí, àwọn agbẹ̀yìnbẹ́bọ jẹ́ àjòjì kan tí wọn kì í ṣe ọmọ Amẹ́ríkà pàtó, ṣùgbọ́n tí wọ́n jẹ́ ọmọ àjèjì tí a bí tí wọ́n sì dàgbà ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Àwọn àjòjì yìí, wọ́n ti wá sọ ara wọn di ọmọ onílùú ní Amẹ́ríkà. Àwọn ni wọ́n ń fẹ́ láti bà ọrọ̀ ajé Amẹ́ríkà jẹ́. Ẹ sọ fún Biden kó gbàdúrà kúkúrú ní orí eékún rẹ̀ kí ó sì pariwo sí èmi Olúwa nípa ọ̀rọ̀ yìí. Àdúrà yẹ láti mú kí ọrọ̀ ajé ó gbéra ó sì gbèrú. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, ẹ pariwo sí etí Biden kó wá ààyè kó sì gbàdúrà gẹ́gẹ́ bí àṣẹ mi Olúwa. Bó bá kọ etí dídi sí àwọn ọ̀rọ̀ wọ̀nyí, bó bá pè mí, èmi Olúwa kò ní dá lóhùn. Ẹ sọ fún un wípé ní kíákíá kó wá àwọn wòlíì jákèjádò àgbáláyé, ní dúdú ní funfun, àwọn tí wọ́n lè ṣe àkóso tí wọ́n sì lè gba ìjọba rẹ̀ nímọ̀ràn, nítorí wípé ó nílò àdúrà púpọ̀ kí ọrọ̀ ajé Amẹ́ríkà kó lè gbéra ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Báyìí ni Olúwa wí, kí Biden kó má ṣe kọ etí dídi sí àwọn ọ̀rọ̀ wọ̀nyí ni Olúwa wí, nítorí pé mo fẹ́ gbé ògo Amẹ́ríkà dìde, mo fẹ́ gbé ògo Amẹ́ríkà lékè ní Olúwa àwọn ọmọ ogun wí. Amẹ́ríkà yóò gba ògo kan ní ọdún 2025 àti 2026. Ọrọ̀ ajé Amẹ́ríkà yóò sì gbéra, àti pẹ̀lú àwọn eré ìdíje kan yóò ṣẹlẹ̀ ní Amẹ́ríkà láti gbé ògo Amẹ́ríkà sókè. Báyìí ni Olúwa wí, tí Biden tó bá tẹ̀lé àṣẹ mi ní kíákíá tó sì ṣe ìgbésẹ̀, èmi Olúwa yóò mú kí Amẹ́ríkà kó gba ògo. Ògo tí Amẹ́ríkà yóò sì gbà yóò ju ti Russia àti ti Qatar lọ ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ògo Amẹ́ríkà yóò bú jáde yìí ní ọ̀nà tí ó mú kí àwọn àlejò kí wọ́n máa wá sí orílẹ̀-èdè Amẹ́ríkà fún èyí tí ń ṣe ọ̀lídé. Bẹ́ẹ̀ sì ni àwọn ènìyàn wọn yóò máa wá láti máa fi owó ṣòwò ní èyí tí olóyìnbó ń pè ní invest ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ọrọ̀ ajé Amẹ́ríkà yóò gbéra ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ẹ jọ̀wọ́, ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa Àpọ́sítélì Paul Òkìkí Jésù lórí YouTube.